Tí Bìlíàkì èrè àsálàtù sọ́tún ti dé. G2 Bìlíàkì èrè àsálàtù sọ́tún ti dé. Àrẹ̀mú àfọrin ẹ̀sìn ṣókí lọ ìwà. Àfọrin ẹ̀sìn sọ̀rọ̀ ìmọ̀ràn. Ọmọ àrígẹ́ akọrin bí ẹni tó ti mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Láṣàkàfì wọ́n mọ ṣàkàfì fáwọn káfíìrún èrè àsálàtù ọ̀gá ni wá nínú alárẹ̀. Àrẹ̀mú ká tó má ṣeré kákọ́kọ́ ṣe bá fọlọ́run ọba. Òun lọ́ba tó bá jayé alápá kábíkábí. Òtútù tí mọ́láyà ọba èrò jọjọ olórí kìkan àkìkì tán olórúkọ tí ó ní ìpẹ̀kun ni. Ẹ̀pọ́nà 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 ta ló sọ wípé Ọlọ́run kò sí o. Ọlọ́run ń bẹ nínú ọ̀la ńlá ẹ̀. Ọba tó tẹ́ ilẹ̀ bí ẹni tẹ́ni. Ọba tó ta sánmọ̀ bí ẹni taṣọ. Ìwọ nìkan lèmi ó máa fìyè fún. Èmi ò ní forí balẹ̀ fún egúngún. Èmi ò ní forí balẹ̀ fòòṣà. Àwa ò ní forí balẹ̀ fún ènìyàn ẹlẹ́ran ara. Àbí wá ni wọ́n fi yìn mí fún. Àrẹ̀mú adúpẹ́dúpẹ́ adúpẹ́ fọlọ́hún ọba. Apá ńlá tó sọ olóyè ayéró. Ọba ìṣíwájú, ọba ìkẹyìn o, ọba tó dá ohun gbogbo nínú ohun gbogbo. Gbogbo ìgbà lọ́lọ́run ọba ń ṣiṣẹ́. Elédùmarè ọba ń sáàtì okú iṣẹ́. Ọlọ́run ọba okú iṣẹ́. Èmi kí ẹ kú iṣẹ́. Jojúmọ́ ni mo ń kí ẹ kú iṣẹ́. Sáàtì ramọ̀ ni ọba rere ni. Àrẹ̀mú Adémọ̀ sàṣà látù o. Fọdúnṣẹ́ ńlá bàbá Fátímọ̀. Àpètà ọ̀dà. Ẹni àtòrí ẹ̀dálẹ̀ ayé òun ọ̀run ni. Àlá Allahumma salli ala sayyidina Muhammadu li fati lima ugli wal àtìmí lima sábà Nasiruli akibili akiwa wàlá ali akakadiri yìí wọ́n mi kìdàrí lílí àsìn. Ọlọ́run ọba tó láyè ṣàlékún ìkẹ́ àtìgẹ̀fọ́mọ Amínà aṣíwájú ẹ̀dá. Ìbáṣepá ikú láyè ni àbámàbá kòkòrò jẹ́ agbádùn òbí tó tó káká. Káríọlá ẹlẹ́yin jù àánú ti lọ. Tó bá dọjọ́ agbéhùndé àpàdé lápá ọ̀tún Elédùmarè o.
Kí tẹnu méjì ojú ẹwà.
Àrẹ̀mú Adé mú kí bàbá mi tó ń náwó alásàlátù lọ́wọ́lọ́wọ́ ẹ ṣé mo dúpẹ́. Alhaji mi Abbas ẹ ṣí adúpẹ́. Alhaji mi Ahmed bàbá ẹ ṣé mo dúpẹ́ kọ́rọ́bọ́tà bí ọ̀ká. Ọkùnrin mọ̀gbẹ́mọ̀gbẹ́ bí kádà ìmọ̀ṣẹ́gi. Bàbá dáadáa ní ibi tẹ́ ẹ ti ń rọ́wọ́ ná. Bàbá mi kí bẹ́ẹ̀ máa bàjẹ́ láéláé ẹ sá máa sàmì kó ṣe. Èdùmàrè tó darí arísìkí sí ẹ lọ́dọ̀ kó dákun má padà lẹ́yìn rẹ̀. Bàbá wa Ahmed bó ṣe ń dùn yìí Ọlọ́run ò ní jẹ́ ó tán má fẹ́ rí ẹ sẹ́nu ọ̀tá. Kọ́ má sọ pa wí fún kò gbọ́rọ̀ ni. Alhaji mi Débọ̀ Badru patron gbogbo EFG ní gbogbo ìwọ ọlọ́dún ọba pátápátá ní tilé tó kọ́ Máyégún nọ́mbà 1 èèyàn Oyètọ́lá Isiaka mi gómìnà wa ní gbogbo Ọ̀ṣun pátápátá ní tilé tó kọ́. Bàbá wa Máyégún bí bínúbínú bá ń bínú máa ṣe bí ẹni gbọ́gbá. Débọ̀ bá dírù báwọn pẹ̀gànpẹ̀gàn bá ń pẹ̀gàn sáà máa wò wọ́n níran ni.
Tó gbàpò rẹ̀ sí lọ́wọ́ tó fẹ́ máa kà á lẹ́yọ̀. Máyégún má ṣe dá wọn lẹ́kun, fúnra ẹ̀ ló yanra ẹ̀ níṣẹ́. Ọmọ àfa àgbà nílé àmì ìwọ olódò ọba ọmọ tẹnigbọlá ọmọ tẹnigbọrẹ ìwọ tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹrú ẹwà náà fi ń tolé nìwó. Ọlá bàbá Adéròǹkẹ́ bàbá Junior ẹ ṣé àdúpẹ́ ẹ mọ̀mọ́ kú ìtọ́jú mi ẹ kú ìtọ́jú mi ẹ ṣé mo dúpẹ́. Bàbá Junior bàbá Adéròǹkẹ́ Máyégún nọ́mbà wá bàbá Junior l'Amẹ́ríkà ọlá bàbá Mariam Máyégún mọ́ bàrò di ẹni rere ni. Ọkọ ìhánà mi Adéfúnkẹ́ patron gbogbo ìyọ̀tù pátápátá níwò ẹ ṣé àdúpẹ́ bàbá mi ẹ kú àná ẹ tún kú ànára irú wọn ló yẹ nípa síwájú ó ti ń dára báyìí ná àní dára mọ́. Èdùmàrè má fi sọ̀rọ̀ rẹ̀ láyé la bẹ́ẹ̀nìyàn bá a dára púpọ̀ ayé ariwi. Máyégún bẹ́ẹ̀nìyàn bá dára púpọ̀ ayé ariwi. Àgàgà tó ń bá túbú rẹ̀ wá ìyẹn gan lógún ẹni tó ń ṣe dáadáa títẹ̀wé tàgbà máa ń pọ́nlé báwọn kan bá ti ṣe èso bẹ́ẹ̀ máa jẹun lọ àwọn kan wá tún máa pé bọ̀lọ̀ kí ló ń bá ká. Máyégún mi má mi kàn máa ṣeré lọ bàbá Junior má mi kàn máa ṣeré lọ àwọn tó ń bú ẹlẹ́yìn yóò padà wá túbà ẹnu tí gbín wọ́n fi boríṣà tó ń fọ́n bù wọ́n dẹ̀ sì máa fẹnu náà wọ́n gbolẹ̀ wọ́n wá jẹ́ǹtù wọ́n sì máa wá báyìí nínú kásù rẹ̀ fún rescue. Patron EFG pátápátá ní tilẹ̀ tó kórè ẹ ṣé mo dúpẹ́ ẹ mọ̀mọ́ kú anáwó ẹ tún kú anára bàbá dáadáa ni tímọ́tímọ́ Oyètọ́lá gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun bàbá ló ní kí n pé gómìnà dáadáa ní gómìnà wa gómìnà dáadáa ní gómìnà wa Oyètọ́lá ṣe wá dáadáa ó hùwà dáadáa sí wa gómìnà dáadáa ní gómìnà wọn ti wa gómìnà dáadáa ní gómìnà wa gómìnà dáadáa ní gómìnà Oyètọ́lá gómìnà dáadáa ní gómìnà wa gómìnà dáadáa ní gómìnà Oyètọ́lá ibi tó bá lọ́la ibi tó bá lọ́la ńlá.
Wọ́rọ́wọ́rọ́.
Oyètọ́lá ibi tó bá lọ́la ibi tó bá lọ. Máyégún ló wí bẹ́ẹ̀ ibi tó bá lọ. Ó láwa ò ní padà ibi tó bá lọ́la àwa ò ní jiyàn ibi tó bá lọ àwa ò ní jiyàn ibi tó bá lọ́la. Ó tún yá sọ́lọ́jà sọ́lọ́jà ẹ̀ lọ sọ́lọ́jà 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 ẹ̀ lọ sọ́lọ́jà.
Ṣèwẹ́rẹ́ ṣèwẹ́rẹ́ ṣèwẹ́rẹ́.
Oyètọ́lá ní gómìnà wa ẹ̀ lọ sọ́. Oyètọ́lá ní gómìnà wa ẹ̀ lọ sọ́. Aṣòro fún ni má retí ọpẹ́. Ó ṣe fún ní lè ṣe fàlejò. Oyètọ́lá ṣe fún ní lè ṣe fàlejò. Èèyàn Máyégún ni. Bàbá ní ká dúpẹ́. Bàbá Gbẹ́misọ́lá ó fún wa ní College of Education. College of Education. Yé sọ́lọ́jà sọ́lọ́jà o ẹ̀ lọ sọ́. Sọ́lọ́jà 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 o ẹ̀ lọ sọ́.
Sí ó yẹ pa èmi mọ̀.
Àlùjọ alásàlá tùrẹ́ ṣe wọ́.
Oyè bí mo re àláwù. Yẹ̀sọ̀mọ́nà.
Alájà Rihanna tí ó Rihanna tí ó Rihanna tí ó Rihanna tí ó Mama Junior l'Amẹ́ríkà o Rihanna tí ó Mama Junior l'Amẹ́ríkà o Rihanna Rihanna alásàlá tùrẹ́ ṣe wọ́n dà mọ́. Ó ti yá Rihanna ò tọrọ aṣọ lọ́wọ́ wọn ṣàṣàgẹ́lẹ́.
Ẹ wọlé ẹ wọlé. Ẹ máa jó ẹ máa yọ̀.
Mama Junior ò tọrọ ẹ̀wù wọn lọ́dọ̀ wọn ṣàṣàgẹ́lẹ́ bí wọn lógún ẹrú Rihanna tún máa wò bẹ́ẹ̀ ṣàṣàgẹ́lẹ́ bí wọn ní wọ̀fà ọgbọ̀n Rihanna lọ́kọ̀ ọ̀yá wọn ṣàṣà.
Alájà Rihanna tí ó, Rihanna tí ó.
Óyá ẹ̀wọ̀n lẹ̀ wọ́n ká. Ẹ máa jó, ẹ máa yọ̀.
Abudu Kabiru ló fi ṣeré eré àsálàtù o. Special request látọ̀dọ̀ bàbá wa, bàbá matron, patron fún gbogbo EFG, ìwé olódùn ọba pátápátá. Wọ́n ní kí n pẹ́ wọ́n máa fa sálátù ránṣẹ́ o.
Ẹ bọ̀ sí
Wọ́n máa fa sálátù ránṣẹ́. Wọ́n máa fa sálátù ránṣẹ́ ní tèmi o. Wọ́n máa fa sálátù ránṣẹ́. Àbí nígbà tán ọ̀jẹ̀ máa gbé, tọ̀jẹ̀ máa gbé, tọ̀jẹ̀ máa gbé Mẹ́dínà. Wọ́n máa fa sálátù ránṣẹ́ tó ṣe ńlá. Wọ́n máa fa, wọ́n máa fa sálátù. Àdùkẹ́dà wọ́n máa fa sọ́ṣẹ́lá, wọ́n máa fa sálátù ránṣẹ́. Nígbà tọ̀jẹ̀ máa gbé, tọ̀jẹ̀ máa gbé, tọ̀jẹ̀ máa gbé Mẹ́dínà. Wọ́n máa fa sálátù. Àsálàtù ni màá ṣe títí ayé mi o. Wọ́n mọ̀ ní máa tẹ̀lé. Àsálàtù ni màá ṣe títí ayé mi o. Wọ́n mọ̀ ní máa tẹ̀lé. Adékábá ó parẹ́ mi, àpótáwùdá mi dà o. Wọ́n mọ̀ ní máa tẹ̀lé. Ànábìlájọ máa tẹ̀lé ká má bàa jùnú. Wọ́n mọ̀ ní máa tẹ̀lé. Abudu Kabiru ló ń ṣeré èrè àsálàtù o. Ìyá Kẹfà. Ní gbogbo Abidjan pátápátá ní tilẹ̀ tókòrè. Ẹ bá mi tọ́jú ẹ̀gbọ́n mi dáadáa. Alága gbogbo EFG ní gbogbo Abidjan pátápátá, Àlàní Adé ọmọ Kẹfà. Abudu Kabiru ló ń ṣeré sẹ́ èrè àsálàtù o. Alájà Mújídàtú mi ń kọ́ná. Àdùkẹ́ Adé, Pípìlà Adé, ọmọ Àyàndó oṣù o. Matron gbogbo EFG pátápátá ní ti ilé tókò. Àràmúmọ̀ kí fàdákà dáadáa ẹ̀gbọ́n wa ni. Ẹ bá mi tọ́jú Adéjùmọ̀kẹ́, aya ọba, ayaba alẹ̀ gbogbo pápá pátápátá ní ti ilé tókò. Ìyá mi ó ti ń dára báyìí iná, àní dára àmọ́ Kédùmarè máa fi sọ̀rọ̀ ẹ̀ láéláé. Àrẹ̀mú Adé mo kí bàbá mi ẹ̀gbọ́n mi olóhùn arin kíkín fàdákà o. Àtọ̀dá Adé aṣíwájú rere ni. Adéjùmọ̀kẹ́ mo bá ròde olóríire ní Jùmọ̀kẹ́. Àrẹ̀mú Adé àwọn ọ̀tọ̀kùlù ń bẹ níbí, àwọn àfáà ńláńláńlá ń bẹ níbí. A ò gbọ́dọ̀ má ṣe kí wọ́n. Rọ́ṣìn rọ́ṣìn ló dé. Ẹ̀gbọ́n mi fàdákà bàbá náà wà lásàlà tún gidi gan olóríire ni. Bá ń pariwo fàdákà o, fàdákà o, pariwo fàdákà o, fàdá. Bàbá náà wà lásàlà tí wọ́n ṣeun fàdá. Ó náà wà lásàlà tí wọ́n ṣeun fàdákà o. Ó náà wà lásàlà tí wọ́n fàdákà o. Olórí ìyá wa mo gbọ́dọ̀ kì í bẹ́lẹ̀ ń já. Ẹ bá mi tọ́jú Olúwa Káyọ̀dé bàbá wa aláṣẹ Kẹ́yí Smutas nílọrin Àfọ̀njá. Kábíyèsí bàbá wọn nílògbò orí àdàmọ̀ ṣèfì ìlà òjẹ́ rọ̀bà àfin. Àrẹ̀mú wa ní arábàáfin lọ máa ń pa o. Kábíyèsí bàbá wọn nílògbò àní bẹ́ẹ̀ rí jẹ́ erin apágbó. Mo ní bẹ́ẹ̀ rí jẹ́ erin apágbó. Kábíyèsí bẹ́ẹ̀ rí jẹ́ erin apágbó. Mo ní bẹ́ẹ̀ rí jẹ́ erin apágbó. Ọba onílògbò ìdí òfò bá hàn bẹ́ẹ̀ rí jẹ́ Erin àpagbó bẹ́ẹ̀rin jẹ́ erin apá bẹ́ẹ̀rin jẹ́ erin àpagbó bẹ́ẹ̀rin jẹ́ erin àpagbó bẹ́ẹ̀rin jẹ́ erin àpagbó. Ọba onílògbò ìjó fọba hàn bẹ́ẹ̀rin jẹ́ erin àpagbó. Ọba Abíọ́dún Abíọ́dún Ẹ̀sán bàbá wa àjọ ń pọ̀ ọmọdé mo lájọ ń pọ̀ ọmọdé kòkòrò ń jẹ wọn látẹsẹ̀ wúyẹ́wúyẹ́ àjọ ń pọ̀ ọmọ kọ́nà mú ẹni bá fojú dọ̀ba àwọ̀wọ́ àwọ̀ mo ńlá ní bá fojú dọ̀ba wa àwọ̀wọ́ àwọ̀ Abíọ́dún lọ́ba wa àwọ̀wọ́ àwọ̀ Abíọ́dún Ẹ̀sán Abíọ́lá mi Ẹ̀sán àwọ̀wọ́ Abíọ́lá mi Ẹ̀sán àwọ̀wọ́ àwọ̀. Tó ń wí pé ọba ni o, ọba ni o, ọba ní Abíọ́lá, ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ní Ẹ̀sán, ọba ni o, ọba ni o, ọba ni o, ọba Abíọ́lá ẹ ò ní mọ̀ṣì, ẹ ò ní mọ̀ya, kíkú má pa yín fún wa o, ọba ni o, ọba ni o, ọba ni o. Bàbá mi ẹ bá mi tọ́jú Olúwa Káyọ̀dé Ẹ̀sán bàbá Sẹ́ríkì aláṣẹ KU Motors ní gbogbo Ìlọrin Àfọ̀njá pátápátá ní ti ilé tókó KU pé bóyá náà máa délé igbó náà máa kú sí, bóyá náà máa délé igbó náà máa kú sí. Ayọ̀dé pé bóyá náà máa délé igbó náà máa kú sí, bóyá náà máa délé igbó náà máa kú sí. Ẹni bá níbẹ̀ ṣe ń ṣe kò tẹ́wùn lọ́rùn wọn, bóyá ló máa délé igbó náà máa. Olúwa Káyọ̀dé gbọ̀nà ara ó yọ sí wa o.
Gẹ́gẹ́gẹ́ bóyá ni gẹ́gẹ́gẹ́ ọmọkìdì ẹ̀bọ̀là àlùjọ.
Káyọ̀dé gbọ̀nà ara ó yọ sí. Aláṣẹ kó yí mustọ̀ káyìn má mọ̀ṣí láyé tẹ wá o. Kóyùs káyìn má mọ̀yà láyé tẹ wá o. Bàbá adùn ló ń gbẹ̀yìn ewúro. Olúwa Káyọ̀dé adùn ló máa gbẹ̀yìn ayé rẹ̀ o. Olúwa Káyọ̀dé adùn ló máa gbẹ̀yìn ayé rẹ̀ o. Fọ̀dí láti ṣe Jamiu àmì ọláhùn ọba Sunusi. Bàbá ló ní kí n ka hútúbà láàdúrà tí mo ṣe fún yín àti ṣéwù mi Adésínà ọmọ Akíngbàsá ní Ìbàdàn. Wọ́n ní kí n sọ wípé nílábí méje ìdájà méje, nílábí méje ìdájà méje ká ṣe fún Káyọ̀dé kọlọ́run bá wa aṣọ. Ẹ̀yin tèmi lílábí méje tá ṣe fún ìṣọ́ Ọlọ́run la fi tọrọ.
Jẹ́kọ́mọ̀ lọ́wọ́ jẹ́kọ́mọ̀.
Kí ni mo wí? Ìṣọ́ Ọlọ́run la fi tọrọ. Lílábí méje. Kí ni mo wí? Kó ṣàwá lọ́wọ́ ọ̀tá ilé, kó tún ṣàwá lọ́wọ́ ọ̀tá òde. Àmọ́ níṣe ni àfàìmọ̀ níṣe ni àṣenitán bá ní dárò. Ìdájà méje tá a ṣe, ìdájà méje tá a ṣe, ìdájà méje tá a ṣe fún Mújìdátù o. Gbogbo ọmọ Àyàndóṣù o. Ìrágbìjí olókè méjì takọ́tàbó lórí àgbà àdùkámọ́ bá ròde. Mama Surprise nílùú London. Mama Surprise nílùú London. Mama Surprise nílùú London. Mama Surprise nílùú London. Ìdájà méje tá a ṣe àánú Ọlọ́run la. Ìdájà méje tá a ṣe. Ìdájà méje tá a ṣe. Gbẹ́jú ọlá ṣàbí. Gbẹ́jú ọlá ṣàbí.
Like this.
Àdùkẹ́ Adé. Alájà mi ìdáyà fáńtà o. Àtàrí èèyàn tọ́lọ́run ò bá fàjilẹ̀ sí. Kò lè wúrú.
Ẹgbẹ́
Àdùkẹ́. Àtàrí èèyàn tọ́lọ́run ò bá fàjilẹ̀ sí o. Kò lè.
Ó ti ṣe rí kò lè dùn mí.
Irú ló ń ṣeré eré àsálàtù o. Àrẹ̀mú Adérọ́ṣì ló pọ̀ o. Mo ní láti rántí àwọn ẹni bí ẹni, ènìyàn bí èèyàn tó ń bẹ níbí. Ṣùgbọ́n sá bá a bá ń wọ́wọ́ lọ, tá a bá ti pàdé yìí lọ́nà o, kólúwa ẹ̀ ó ṣe wọ ni. Ọ̀rọ̀ àsìkò yìí gbà jẹ́jẹ́ o, ó gbà jẹ́jẹ́. Ẹnu ń jẹ́ dọ́là. Aṣojú abalọ́nà mi ló lọ́wọ́lọ́wọ́, ẹ ṣé mo dúpẹ́. Wọ́n ná wa lásàlátù gidi gan, dòdò mọ́tò. Òyìnbó tó ń ta mọ́tò tuntun tó tún ta tòkunbọ̀ ni. Fọ̀dí láti ṣe Jamiu Sunusi àmì ọlọ́run ọba Àjàdí Adé onílé ńlá ní gbogbo aláwùjọ pápátá ní tilẹ̀ tókò. Aṣojú ọba ní fèsì ló ń ná mi lọ́wọ́ ṣéwù. Alága Fàdákà fans club pátápátá ní tilẹ̀ tókò rèé, ẹ ṣé mo dúpẹ́, ẹ mọ̀mọ́ kú àdúró tì o, ẹ kú àdúró tì ẹ̀gbọ́n mi dáadáa Fàdákà. Mo tún kọ́ ọmọ Akíngbàsá o, ẹ̀wọ́ ọmọ Akíngbàsá o. Ọmọ Akíngbàsá ó náwó ṣèwù mí lọ́wọ́lọ́wọ́, ọmọ Sunusi àmì ọlọ́run ọba, ọlọ́run tó gbà fún yín dákun má kọ̀ fún yín, ìsìjábà níyì fàáfàá bí yín, ọlọ́run tó gbà fún yín dákun má kọ̀ fún yín, ìsìjábà níyì fàáfàá bí yín. Akíngbàsá gbogbo tẹ bá ti wí lọ́lọ́run á máa gbọ́, èyí tẹ bá pàtì lọ́lọ́run á pàtì. Fọ̀dí láti ṣe Jamiu àfihàn ọlọ́run ọba, gbogbo ohun tẹ bá ti fẹ́ lọ́lọ́run á máa fẹ́, èyí tẹ bá ti pàtì lọ́lọ́run á pàtì. Ọlọ́run tó gbà fún yín dákun má kọ̀ fún yín o, ìsìjábà níyì fàáfàá bí yín, ọlọ́run tó gbà fún yín dákun má kọ̀ fún yín, ìsìjábà níyì fàáfàá. Àmì ọlọ́run alihulamáwù wọ́rọ̀sàtúlì àǹbíyá iye ẹni àpọ́nlé sáláwọn àlùfáà. Ibikíbi tá a bá ti rí wọn ká tètè kí wọn, ká bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ká sọ pé àdókùnmùlà, torí páwọn làárọ̀ lé àwọn ànábì tó ti lọ, àṣẹ ọlọ́run ń bẹ lára àfáà tó dúró ṣinṣin tó sì tún dó. Ó yẹ máa wí ayé àgbọ̀n pònìyàn rere là fábíyọ, ayé àgbọ̀n pònìyàn rere là ṣe Jamiu ìyàwó Fanta Adékúnlé gọ́vnọ̀, Adékúnlé gọ́vnọ̀, apẹja blọọkì, òyìnbó tó ń ta blọọkì, wọn kì í mú kan mọ́ kan, wọn kì í mú kan mọ́ kan, àmì ọlọ́run wọn kì í mú kan mọ́ kan. Wọ́n yàtọ̀ sáwọn oníkàtìkàtì o, wọ́n mà yàtọ̀ sáwọn oníkọ́bọ̀rajà, wọ́n mà yàtọ̀ sáwọn oníjàtìjàtì o, wọ́n yàtọ̀ sáwọn àfa alátìmù tí wọ́n fi amúrọ̀ ló dá wa, tó ń fi amúrọ̀ ló dá wa. Wọ́n ń kọ́ wa dáadáa, wọ́n lọ́lọ́hun ní ká máa tẹ̀lé. Pẹ̀lú ọmọ Akíngbàsá o, bá mi tọ́jú ọmọ Akíngbàsá o. Mo ní àwí ayé àgbọ̀, n ó sì wí ayé àmọ́. Kí ni mo wí? Abudu Kabiru ló ń ṣeré èrè àsálàtì o, ẹ má ṣe bínú. Bàbá Adékúnlé Apẹja club, lágbájá blọọ, òyìnbó tó ń ta blọọ, ìwọ olódò wọ̀bà pátápátá. Allahumma salli ala sayyidina Muhammad sọ́lì.